Ń bẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ ohun tí mo gbé Ẹ máa gbọ́, màá tú.
Ẹ tú fáwọn èèyàn kan gbọ́. No.
Màá tú wá, kò sí ilẹ̀, kò sí àyà Kùránì tẹ́ ẹ lè gbé wá tí mi ò ní tú. Sátàdé ọkọ̀ Kùránì bẹ pẹ̀lú.
Ẹ̀yin náà ni ẹ ṣí Suratul Mujadala báyẹn, ẹ ṣí Kùránì yẹn sà, Suratul Mujadala, last verse.
Etí mo kọ́ ẹ Suratul Mujadala.
Ẹ ṣí. Èmi tí mo wá bí, mo wá on behalf of Islam ni. N tẹ́ ẹ̀ ń ṣe ò represent Islam. Ẹ tó ẹ pé ẹ̀ ń sásá bẹ́ẹ̀ nǹkan míì lẹ fífẹ́ máa ba Islam lójú jẹ́, káwọn mùsùlùmí rí i pé ibi tẹ́ wà rí. Suratul Mujadala, àyà tó gbẹ̀yìn.
Ọ̀dà, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n kọ́kọ́
Gbẹ̀yìn mùsùlùmí tẹ́ bá wà ń bẹ̀, gbogbo àwọn ẹni òfò tó máa ń kọ̀kọ́ kúkan pa Allah yẹn, ẹ máa fún wọn padà back to back. Ìwọ àfáà ìwọ dẹ̀ rí tí wọ́n bú Allah ń bẹ̀ yẹn, orí tí wọ́n bú Allah àtànẹ́bì, ó dẹ̀ mú àwọn tí wọ́n ṣe yẹn.
Ta ló bú ànábì lókè yá yìí?
Mọ́ rí Ẹnì kọ́kọ́ ní ẹrú ẹ ṣìgìdì ní Allah àbẹ́ ẹ ká comment táwọn èèyàn comment bẹ́ẹ̀.
Assalamu alaikum warahmatullahi.
Èmi ò follow.
Ẹ jọ sọ́bùrọ̀ ẹ jẹ́ ká fà sí Kùránì.
Ẹ dákun, salamu alaikum.
Ẹ jẹ́ kó sí Kùránì. Ṣe sọ́bùrọ̀ sọ́bùrọ̀ látàdàkàl.
Àlefa, ẹ jẹ́ mi Sheikh Sulaiman sọ̀rọ̀ lọ́wọ́, ọ̀dọ̀ yín dẹ̀ wà ó, ẹ jẹ́ kí Sheikh Sulaiman parí pẹ̀lú Sheikh àṣẹ.
Látàdàkàl billah alaikum. Àfa Khalifa Ọláyínká, ẹ jọ, àwa mùsùlùmí tá a bá wà ń bí, ẹ fún mi lọ́rọ̀ sọ. Gbogbo mùsùlùmí tó bá wà ń bí, ẹ fún mi ní ọ̀rọ̀ sọ.
Ẹ dákun, ẹ jẹ́ kí ẹ dákun, ẹ jẹ́
Ẹ jẹ́ má bá ń screen record inú òbí mi screen record now.
ẹ jẹ́ kí Ustaz Ẹ jẹ́ kí wọ́n ra farabalẹ̀ sọ̀rọ̀ náà.
Suratul Mujadala.
Suratul Mujadala.
Kò sí wàhálà. Suratul Mujadala, àyà tó gbẹ̀yìn.
Mo ń bọ̀.
Kẹ́ tú fáyé.
Ń bọ̀, mo ń bọ̀.
Káwọn kan títí tó yẹ pé irọ́ náà fi ń ṣẹ̀sìn, igi náà sìn, omi náà sìn, kọ́ máa kó fáírọ̀sì sí yín lórí, kẹ̀dẹ̀ máa mírí bíi pé mùsùlùmí ni. Subhanallah.
Rà, ojú tí ló ti
Thumma nabtahil fanaj'al lanatallahi ala al-kadhibin.
Suratul Mujadala. Ok, o ti rí. Ẹ jẹ́ kí n lọ wáyà.
Ẹ̀yin mùsùlùmí, àfà ẹ ṣe rí àfà àṣẹ Ọlọ́run, ṣe rí táwọn èèyàn kan ṣe gidi ní Allah.
Mo wà pẹ̀lú.
Ẹ rí gbogbo comment yẹn àbí? Ẹ ní moderator mùsùlùmí tó lè pa àwọn kinní rẹ, ẹ jẹ́ kan múra sí i.
Èmi ò kọ́kọ́ follow.
Ẹ ní moderator mùsùlùmí.
Náà.
Gbogbo àwọn agbájí lẹ́tí kéwà bíbo, gbogbo àwọn afá abẹ ni mo ti pè.
Tí ẹ̀ ń sọ̀rọ̀, ẹ fi àwọn tó ń kọ comment sílẹ̀.
Kọ́lá tètè dá ẹ lọ́wọ́ dúró fún tó ń sọ.
Etí mò ń ṣe
Èyí ní kẹ́ proof nǹkan tẹ́ bá ẹ fi àwọn tó ń kọ comment sílẹ̀.
Farabalẹ̀, wọ́pọ̀ mò ń bá sọ̀rọ̀, ẹni tí mò ń bá sọ̀rọ̀, ọmọ ìyá mi mò ń bá sọ̀rọ̀.
Ẹ fi àwọn tó ń kọ comment sílẹ̀.
Mi ì bá gẹ́ orí gbọ̀pẹ̀ sọ̀rọ̀, mùsùlùmí ni mò ń bá sọ̀rọ̀, please. Àfa ẹ̀ ṣí Kùránì.
Ẹ fi àwọn tó ń kọ comment sílẹ̀. Gbogbo wa Yorùbá, èdè kan náà la jọ ń sọ. Ẹ fi àwọn tó ń kọ comment sílẹ̀.
Àfa ẹ̀ ṣí Kùránì. I'm not, I didn't interrupt you nígbà tẹ́ ẹ sọ̀rọ̀.
Bàbá Kọ́láwọlé, ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀, ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀, ọmọ ìyá wọn ni
Sọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó sọ̀rọ̀ yìí ti sọ̀rọ̀ tí.
Àfa ẹ̀ ṣí Kùránì.
wọ́n bá sọ̀rọ̀.
Àfa ẹ̀ ṣí Kùránì.
Sheikh Sulaiman, ẹ dákun. Ok.
Ẹ jọ́ tó tọ́.
Khalifa, ọ̀rọ̀ yẹn kò. Ah.
Ṣe rí, ìfẹ́ jẹ́ ká takora wa níbi bíi tí bàbá tí Khalifa ń béèrè ọ̀rọ̀ tó dáa ni. Fásí àlúwà ní síkìrín kóńtùn làtàlámùn níta kéèyàn nìyẹn wípé kí yóò béèrè nǹkan tí ò bá yé, kì í ṣe ìjà. Ètí wọ́n dẹ̀ ń béèrè yìí, kì í yẹ kí wọ́n ń takò ẹnìkankan. Ẹ má jẹ́ ká fi etí àtakò, ẹ má jẹ́ ká fi wò ó. Àwa tá a gbé prógámù yìí kalẹ̀, kì í yẹ pa wá takò ẹnikẹ́ni bíi tíyẹn bá wá pẹ̀lú pé wọ́n wá takò, kò sí ìjà ń bẹ̀. Àlàyé nìkan tí ó wà lórí gbogbo ọ̀rọ̀ níta gbé yà yín kalẹ̀ sí ni pé àti mùsùlùmí o, àti kírísítẹ́nì o, àti babaláwo, Ọlọ́run kan náà lọ́jọ́ dá wa. Ẹ dẹ̀ jẹ́ ká lo ìfẹ́ pẹ̀lú ara wa, ẹ má jẹ́ ká máa takò ara wa. Ìfàní màmá bẹ̀ náà. Khalifa.
Àfa, kí tẹ mú tì mí, kí tẹ mú tì mí, ẹ ṣí Kùránì yín. No, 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 no.
Tó jẹ́
Khalifa, ẹ má sọ̀rọ̀ kankan. Khalifa, ẹ má sọ anything. Ẹ ṣí Kùránì kẹ kàńtà yẹn kà jáde.
Ah, ah, kí ló tẹ̀ ń ṣe báyìí?
Bọ́dà Lukman, ẹ má bá mi screen record ẹ jọ. Ẹ ṣí Kùránì kẹ kàńtà yẹn kà jáde.
Ọmọ lórí ètò, ebe mo sáà lórí ètò tí mo wà.
Ẹ ṣí Kùránì, ṣebí mùsùlùmí lẹ pera yín. Ẹ ṣí Kùránì.
Mo ti sí Kùránì, ṣe bọ́wọ́ la
Ó yá, Suratul Mujadala, ó yá. Suratul Mujadala, ẹ kà.
Náà. Náà.
Ìyẹn nìkan ni mo nídìí lọ́dọ̀ yín, mi ò wá takò anybody.
Ìdí tẹ nídìí Suratul Mujadala yìí nǹkan tí ṣe ń ẹ screen record rẹ̀ dáadáa.
Now, bẹ́ẹ̀
Suratul Mujadala, jẹ́ kí n dá wọn lóhùn ọ̀rọ̀ mi ìfẹ́ lísìn
Ẹ Suratul Mujadala, júùsù tó tẹ̀lé Tàbárọ́kà ni.
Ẹ mo ti rí.
Tẹ́ ẹ bá mọ ibi tó wà now.
Mo ti rí ibi tó wà, yẹ kí ti bá wọn.
Ok. Tẹ̀yìn aláṣìṣe yẹn gbọ́n tó bá wù yẹn ni ẹ máa dánwò. Ẹ ti lulẹ̀ mi ní ọ̀rọ̀ bá yín sọ. Ọmọ ìyá mi tí mi fẹ́ bá sọ̀rọ̀ kápẹ́ mùsùlùmí ló ń pè rẹ̀ lóòótọ́. Ìgbà yóò
Ẹni sùwà tó tẹ̀lé Múlíkù.
Kò ṣe tó tẹ̀lé múlíkù, júùsù tó tẹ̀lé múlíkù, ẹ máa wó lọ sọ́wọ́ wájú padà lọ.
Ok.
Fóòdì Suratul Mujadala sí látàárọ̀, a'udhu billah.
Ẹ ti bí
Suratul Aya 22.
Screen recording.
Mo ti rí.
Tajidu qawman yu'minu billahi wal yawmil akhir.
Sọ́bùrọ̀ sọ́bùrọ̀, ẹ má kà fún àfa, ẹ jọ̀ọ́.
Náà mo ti rí.
Ó yẹ ká jáde kẹ́ẹ̀tù.
Níbo lẹ ní ẹ fẹ́ yí ká kà ń bẹ àbí gbogbo ẹ̀?
Àyà tó parí yẹn náà ni la tajidu qawman, gbé láti bẹ̀ ní last page yẹn.
Auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. La tajidu qauman yu'minu billahi wal yawmil
Ẹ tún kà, ẹ tún kà, mi ń gbé Kùránì dání bọ̀, Kùránì wa kọ́lẹ̀ nǹkan yẹn, ẹ tún kà láti bẹ̀rẹ̀.
Kò nídìí kí n ka Kùránì.
Ẹ tún kà láti bẹ̀rẹ̀.
Kùránì Ọlọ́run lèmi ń kà.
Ìkàkùkà lẹ́ ń kà fà, ẹ tún kà.
Bó ṣe yé eyín lọ nìyẹn.
Ìkàkùkà lẹ́ ń kà. Ó yẹ tún
Ọ̀dàgbà ẹ̀yin wá jà níbi bíi ni o.
Kò sẹ́ni tó wá bá yín jà, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mi wá bẹ́ mi wá.
Kì í ṣe nǹkan tá à ń ṣe níbi bí ilẹ̀ wa ṣe. Tó bá jẹ́ nǹkan tá à ń ṣe níbi bí ilẹ̀ wa ṣe, ẹni kí n ka Kùránì, ẹni kì í ṣe Kùránì yìí nìkan. Ẹ jọ̀ọ́, ṣé Kùránì ìpè méjì ni? Ẹ máa gbọ́ ẹ̀yin tẹ́ tẹ̀lé wọn, wọ́n máa lọ lè wò sáré.
Àfáà, assalamu alaikum
Ọlọ́run sọ pé látẹ̀jídù káwọ́ mọ́ yúmínú
Àfà, àwọn èèyàn wá láti wá peace, wọn wá peace, àní ká sọ̀rọ̀, ká lo ìfẹ́.
àhírí yúwàdúnà man àdánlá ìwà rasulahu walau kanu
Bàbá wa Kọ́lá wọlé, ẹ wá bá wa ní ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ.
Àfáà jẹ́ Ọlọ́run.
Sheikh wa hello, àfáà wa àṣẹ Ọlọ́run.
Ulaika kataba وأيادهم بروح منه ويدخلهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها رضي الله عنهم ورضوا عنه أولئك حزب الله ألا إن حزب الله هم المفلحون. Kí ló
Kí ló tí ọmọ lóun fẹ́ ọ̀tá ọ̀kẹ́ nìkan? Bàbá wa Àlífà sọ fún mi pé ń ṣe Kùránì táwọn ní ká.
Wọ́n
Wọ́n dà yín ka Kùránì, Kùránì Ọlọ́run náà ni mò ń kà, kì í jẹ́ pé bóyá mi ò ka Kùránì yìí náà tẹ́lẹ̀.
mò ń Mi sì ready láti ka, mi sì ready láti ka Kùránì yìí. Ẹ dákun,
Ẹ dákun, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Assalamu alaikum warahmatullahi.
Ẹ bá mi mute, ẹ bá mi mute, ẹ bá mi mute.
Because prógrámù yìí o.
Because mo lórí
Mi ì ka Kùránì yín tẹ́lẹ̀, bàbá Àlífà. Kùránì Ọlọ́run òun ni mò ń kà jáde. Tí yẹn bá sọ fún mi pé kì í ṣe Kùránì, eléyìí ò lè dìjà. But ẹ jẹ́ kí á gbọ́n tá a torí rẹ̀ gbé prógrámù yìí kalẹ̀. Òun lẹ́yìn kẹ́ ẹ follow. Tẹ́ bá ti wá follow rẹ̀ tán, láfi rí ẹ̀mí jọ bára wa lọ. Ládẹ̀dí láfi lè jọ rí àlùkùránì tú. Ẹni nǹka àlùkùránì, ṣé ohun ni mo fẹ́ lò ń bẹ̀ ni? Kùránì lẹni nǹka, mo sì ti kà á. Níta bá fẹ́ mú bẹ̀ láwa mú jáde, ọ̀tẹ́ wọ̀ ọ̀tẹ́ ń sọ kì í ṣe Kùránì yìí nìkan. Sẹ́nìkan ní Kùránì lẹ́yìn pé ìwé Ọlọ́run. Òun náà ládẹ̀ ń kà yìí. Níta bá fẹ́ sọ ń bẹ̀ ni ẹ lè sọ, kì í ṣe kẹ́ ẹ máa wá tíra láti wórí life gbà pé bọ́yẹ fẹ́ takò ẹnikẹ́ni níbi ìjọ Ọlọ́run níjó báyìí. Náà, wa alaikum salam.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullah.
Okay. Àfáà, ẹ kú ètò.
Ẹnì kọ̀ọ̀kan.
Olúwa
Olúwa ló ń bá wa tó.
Ẹnìkan Èkó.
Kí yẹ ní ẹ̀kọ́ ni o. Ọyá, ẹni tó bá ń sọ̀rọ̀ á ti wà pẹ̀lú yín.
Àfáà, ẹ kú ètò. Ọlọ́run kọ́lọ́run tọ́ wa sójú ọ̀nà.
Àmín.
Ṣe rí ohun tí àfáà wa Suleiman Nakibu wa ṣe, kì í ṣe pé wọ́n wá takò yín o, ṣùgbọ́n àgbọ́yé ni ẹ̀yin gẹ́gẹ́ lẹ tí sọ téèyàn ò bá gbọ́ nǹkan yẹn yóò wá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ yín.
Ọjọ́ bẹ́ẹ̀.
Mo wá béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ yín ni, kì í ṣe pé mo wá takò yín.
Ṣé mọ̀ kí ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ọmọdé Ṣé mọ̀ kí mò ń ka Kùránì, ẹ̀kọ́ gbọ́n tí wọ́n fi ọkọ̀ accuse wọ́n ní kì í ṣe Kùránì àwọn ní ń kà.
Lẹ́yìn yìí nẹ ṣe rí pé bàbá.
Ṣé mọ̀ kí ẹ̀ka kò sí ní Kùránì Ọlọ́run ló ní ọ̀rọ̀ yẹ, kì í ṣe bó ṣe wọ́ọ̀dì yẹ kò fine.
Ohun tí mo jẹ́ mo sọ bẹ́ẹ̀ ni pé ẹ ti ṣe mistake díẹ̀ ló fà tí mo fẹ́ tún ṣe fún yín.
Ó ti
Ẹ já fi èyún lẹ̀nẹ̀, ẹ dákun, ẹ bá wọn, ẹ gbé wọn wá sókè. Kì í ṣe ọ̀rọ̀ ọjà. Lẹ́yìn yún, ṣe mọ̀ yí pé subhanallah, ńgbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, kì í ṣe àwọn mùsùlùmí ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Àwọn ẹni tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ lè wá jẹ́ pé àwọn wa máa bú wa tẹ́ fi wá sọ fún wa yìí pé káwa máa ṣe sùúrù, gbogbo kíní ọ̀ lè lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́bọ, àwọn oníṣẹ̀ṣe ló ti wá bíi tí wọ́n ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n dákẹ́.
Ẹ sọ fún wọn mo ń tako Islam, mo ń sọ̀rọ̀ jẹ́jẹ́, ṣùgbọ́n ẹ sọ fún wọn pé kí wọ́n dákẹ́.
Ọmọdé àbí.
Bàbá, bàbá.
Mo ẹ̀ṣẹ̀ rí nǹkan tẹ́ ń sọ ni. Ṣe rí mi, mo wàlékùn sàlám, mi kọ́kọ́ wo comment section kankan. Èmi kàn mọ̀ pé mò ń ṣe program, but mo ti wá follow tí ẹ̀ ń sọ, kálukú ń táìpù sí ìsàlẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo ẹni tó ń táìpù sí inú ìsàlẹ̀ yìí, bóyá tó ń bú èébú, èébú kọ́ lèmi gbé ibi ìkalẹ̀ fún, àbí ká dẹ̀ máa bú Ọlọ́run pé nǹkan ti ṣe Ọlọ́run ni, àbí nǹkan ti ṣànábì, àbí nǹkan ṣe rúmọlẹ̀. Ìyẹn kọ́ ìtẹ́mi gbé jòkó ìkalẹ̀ fún ni pé àní ẹ jẹ́ ká pe ìfẹ́ sáàrin ara wa, tí mo gbé kalẹ̀ fún nìyẹn. Ìwájà tún náà kí bóyá kẹ́nìkan mọ̀ wípé ó ti kún àwọn oníṣẹ̀ṣe tó tọ̀hún bá wí bẹ́ẹ̀, ó wí sápara rẹ̀ ni. Èmi tí mò ń sọ̀rọ̀ mọ́
Assalamu alaikum.
Ẹ gbé, ẹ má bínú, ẹ gbé àfa Suleiman Nakibu wa, ẹ gbé wọn padà wá ní, torí pé ẹ rí i pé ọ̀rọ̀ mùsùlùmí àti àwọn ẹlòmíì là ń sọ. Àwọn oníṣẹ̀ṣe àwọn wà ń bí, ẹ ti fún wọn láàyè tí wọ́n ń sọ̀rọ̀. Ẹni tó ń ṣe àṣejú wa náà, ẹ jẹ́ káwọn náà wá bí kí wọ́n sọ̀rọ̀ lẹ́yìn yún. Ṣe ní bàbá wa Kọ́láwọlé, mo sọ̀rọ̀ kan tó jẹ́ pé ó dàbí pé mo fẹ́ tako Islam díẹ̀, ṣùgbọ́n ẹ rí i pé mo ń sọ̀rọ̀ àṣọ nkẹ̀kẹ́ nísìnyí tí wọ́n wá ń pera wọn ní mùsùlùmí. Gẹ́gẹ́ bí mo ṣe wà yẹn, mo ti lo 40 something years. Tá a bá béèrè ìbéèrè lọ́dọ̀ wọn yìí pé mo ké súrà kan, ẹ̀tọ́ wa, nítorí pé mo ti wá ń pera wọn ní mùsùlùmí. Ẹni tó jẹ́ pé a mọ̀ yìí pé bóyá kò gbọ́ kéwúyé, tó jẹ́ pé mo ń tún nǹkan fún un ni, tó bá wá bíi tí ń pera rẹ̀ ní mùsùlùmí, tí ń sì ń sọ̀rọ̀ sí àwa mùsùlùmí, ẹ mọ̀ yìí pé yóò dùn wá o. Àwa náà àní gbà fún ká dákẹ́ yìí pé àní fún un lésì. Síbẹ̀síbẹ̀, èmi ò sọ̀kalẹ̀ ẹ̀ṣẹ̀ ráyè mi. Ẹgbẹ́ Suleiman Nakibu wá sókè àbí ni ó.
Ẹ jẹ́ lọ gbé yẹn wọlé.
Assalamu alaikum.
Ṣé mo lè sọ̀rọ̀?
Salam wa rahmatullah.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Mo dá sí tó sá.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ lè dá sí tó kí yóò dá sí.
Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run á gbà fún wa. Ètò yìí, Ọlọ́run jẹ́ ó bàjẹ́ lọ́la Mẹ́kà, ọ̀la Mẹ́dínà.
Mi rẹ́ Ní ibi ìbáyìí o.
ọlá ojú tó wù wá. Kí lẹ sọ?
Ara wọn ní gbé bàbá Khalifa wọlé, àmọ́ mi rí wọn báyìí.
Ẹ ká máa bá ètò lọ.
Sọ̀rọ̀ yìí lọ.
Mo kàn ní àlàyé díẹ̀ tí mo fẹ́ sọ nípa ètò yìí. Ṣé ń gbọ́ mi yìí sà?
Ẹ̀hẹ́, mò ń gbọ́ ṣáájú Muhammad.
Assalamu alaikum
Mo ti wà pẹ̀lú yín báyìí.
Wa alaikum salam.
Wa alaikum salam wa rahmatullah.
Ṣé ẹ lè fún wa láyè ká sọ̀rọ̀ sá?
Kẹ́yìn
Kẹ́yìn àfáà kẹ́lẹ̀ tí màmá wá sí la wà lórí program yìí, kọ́dẹ̀ má sí ìjà, kọ́jẹ́ ọ̀rọ̀ ìfẹ́.
náà
Ẹjọ́ ẹ tó bá sí ẹ̀kọ́ rẹ̀.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Tó akí àwọn àfáwà àṣẹ Ọlọ́run àtẹ̀yìn àtàwà, Ọlọ́run sá tọ́ wa sọ́nà àti gbogbo wa, torí pé ìgbìyànjú wa.
Ẹ bá wà sálẹ̀.
Náà.
Bàbá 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 ẹ bá wà sálẹ̀.
Bẹ́ẹ̀
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ kí mi sọ̀kalẹ̀ náà, bóyá tí ibẹ̀ bá ti tí ó máa padà wá sókè padà.
Èmi ti ń
Èmi ti ń gbádùn yẹn, ẹ máa sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ bàbá, èmi náà ní ọ̀gbọ́n wọn tí mo fẹ́ sọ kí
Ẹ dákun, ẹ jẹ́ mi náà sọ, ẹ jẹ́ á fúnra wa láyè tó tọ̀ náà.
Ẹ jọ̀ọ́ tó lọ́wọ́.
Bóyá Ó yẹ kí bàbá wa àṣẹ Ọlọ́run,
Ọlọ́run jẹ́
ẹ̀yin ni ẹ gbé ètò yìí kalẹ̀, ẹ̀yin lẹ sì mọ àníyàn tẹ́ fi ń ṣe, àníyàn tẹ́ fi gbé kalẹ̀ kò lè hàn sẹ́nìkan àyàfi Ọlọ́run. Ohunkóhun tí ó bá wá tí ẹ bá gbé kalẹ̀, pàápàá jùlọ lórí ẹ̀sìn tó bá jẹ́ ẹ̀sìn tọlọ́run, torí àwòrán táwọn èèyàn tí wọ́n ń wò lára yín, wọn ò ní í sí yín mọ́ nǹkan kan tó ju ti tọ́lọ́run àti Ànábì wa Muhammad lọ.
Sallallahu alaihi wasallam.
Àníyàn tẹ́ wá fi gbé kalẹ̀, ẹnìkan ò lè mọ ẹ̀yìn àtọ́lọ́ náà. Kọ́lọ́run dákun, gbogbo ìgbìyànjú oníkàlùkù wa láti fi bá ojú rẹ Ọlọ́run ọba pàdé, kọ́lọ́run mọ́sá sí rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo tá a ṣe tá a fi di ọ̀tá Ọlọ́run, kọ́lọ́run kó dákun kó má jẹ́ àríṣe. Ṣe rí ọ̀rọ̀ tètè mi, ẹ̀yin lèmi fẹ́ fún nímọ̀ràn tó yẹ pé ẹ bá fẹ́ ṣe déédéé, tó yẹ pé pàápàá jùlọ tẹ́lẹ̀ ń pèpè fún peace, alhamdulilayi, Ẹ̀sìn kan ò pèpè fún peace. Alukurani tẹ́ ẹ mọ̀, tẹ́mi náà mọ̀, àdéṣe ànábì wa Muhammad àbí ìgbésí ayé ànábì wa Muhammad, kò sí kan nínú ètò ìgbésí ayé ànábì wa Muhammad tó fi pèpè síbi dàrúdàpọ̀, bóyá nínú ọ̀rọ̀ ẹ̀ àbí sí ẹ̀ tó fi pèèyàn lọ síbi tí yàn lọ pé ah sùsì yẹ kánàbí ò ṣe báyìí. Ṣé mọ̀ pé ẹ̀sìn wa tó wá kó wa débi pé a ò gbọdọ̀ bú ẹlẹ́sìn kan? Ẹ ní gbọ́ nínú ọ̀rọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi bú ẹlẹ́sìn kan, àyàfi nígbà tó ṣe àpọ́nlé àwọn àgbàlagbà nínú ẹlẹ́sìn míì, gẹ́gẹ́ bó ń kálukú sí mọ gbogbo ìwà ànábì wa Muhammad. Òkè nígbà tó Ọlọ́run ti wá gáìdì ẹ̀sìn ti wá, astaghfirullah alazim, kẹ́ ẹ tó lè rí àfa kan tí ó bọ́ sí orí múbàrí àbí tí ń ṣètò tí ó sọ pé Ṣàngó, orí Ṣàngó burú, ah, astaghfirullah, yóò ṣòro kẹ́ ẹ tó lè rí. Islam lè sọ pé ìtẹ́ ń pe Ṣàngó yóò tó kò tó ń tẹ́ ń pè é o, torí gbogbo wa pátá lọmọ Yorùbá, pé ìtẹ́ ń pe Ṣàngó yìí o kò tó ìtẹ́ ń pè é pẹ̀lú Ọlọ́run. Kódà àwa gbogbo ẹni tó bá jẹ́ tó bá gbọ́ ẹ̀sìn Islam yìí, tá bá ti fẹ́ máa pọ́n ànábì wa Muhammad sallallahu alaihi, tó bá ti fẹ́ máa pọ́n léjù, ẹ rí pa àwọn àfáà tó máa ń ànábì ò tó bá wọn. Ṣé ń gbọ́ mi yín sà?
Mo wà pẹ̀lú yín bá.
Ẹ dákun, ẹ má bínú torí tọlọ́run, ẹ dákun torí tọlọ́run, ètò wa fi sẹ̀yẹ́, dákun torí Ọlọ́run, torí pé ẹ̀yin lẹ gbé ètò tẹ́ ń ṣe yìí, wallahi ẹ̀yin ni èmi ọmọ abẹ lọ́run púpọ̀ Ọlọ́run kó dákun kó tó máa tọ́ yín sọ́nà lórí ẹ̀kẹ́ mọ́tò tara ìjẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run, torí pé ìwójúre èèyàn kò tí oore kankan ìtara yìí bá fi wù yín náà ni wọ́n tún padà fi bú yín. Èèyàn ó sì pàdé Ọlọ́run níjọ́ kan tí ò ní sẹ́ni kankan mẹ́. Ok, Ànábì wa Muhammad wallahi kò kọ́ wa ní ẹ̀kọ́ ìyẹpẹrẹ nìkan lẹ́yìn pé ẹ pèpè sójú Ọlọ́run ọba yín, ẹ sì júwe òfin Ọlọ́run ọba yín, ẹ sì júwe ìwà tí ẹ̀sìn yín kù. Ó kì í nìsín ẹ wo bírú bàbá wa Kọ́láwọlé tí wọ́n sọ ní pé àwọn ń lọ kàtà ànábì, àwọn wá rí èyí tí ò dáa nínú ànábì, bóun ni mùsùlùmí tó jẹ́ mùsùlùmí tó gbọ́ nǹkan yé, bóun nínú rẹ̀ ó sì dùn ànábì wa.
Ìyẹn wà bí wọn ẹ mọ̀ tó wá ṣèlú ni pé bí wọ́n ti wá sọ̀rọ̀ yẹn, á wà bí wọn kí ní ìtàn yẹ tí wọ́n kà tí ọ̀dà ń pa ní Muhammad.
Ẹ mọ wá gbọ́ Sẹ́ni mọ̀ kàn ya lọ síbẹ̀ yẹn ni ẹ wá dákun pé ẹnì kan sọ pé àfáà tó bá gbọ́ ẹ̀sìn yìí kò ní bá wọn bú pé kò ní dáa fún eégún, orí eégún burú. Tẹ́lẹ̀ bọ́ bá ń polówó ẹbọ wọn, àwọn ìlànà tí wọ́n nu. Mùsùlùmí kọ́ máa polówó ìsìláàmù tiẹ̀, ìwà ìsìláàmù, ẹwà ìsìláàmù sọ tó bá wù ú, tó bá ronú sí pé èyí tí mi gbé dání ìmọ̀ yàtọ̀ sí eléyìí. Búkà mọ̀ wá dá làákà àwọn èèyàn láàmú gẹ́gẹ́ bí làákà ìkíkí pé ilẹ̀ Ọlọ́run sí òpin yẹn wà nínú ilẹ̀ Ọlọ́run, pé ilẹ̀ Ọlọ́run débì kan, ilẹ̀ Ọlọ́run ò débì kan. Ìyẹn ẹ̀nà ẹ̀ wá gbọ́ sínú mùsùlùmí kan ó dùn wọ́n máa bú ànábì wa Muhammad tó bá jẹ́ ẹni tó bá jẹ́ mùsùlùmí o, sínú mùsùlùmí ó dùn kọ́ máa bú Allah. Ọ̀dà náà ẹ wo gba tí arákùnrin kan tó ya Alukurani nìbàdàn níjó ni, sí mùsùlùmí ọba jẹ́ni tó lálàáfíà sí kò tó dógun kí ló dàrú? Èyí tí ó fi dàrú, wọ́n gbé lọ sọ́dọ̀ ìjọba pé ẹ bá wa gẹ́gẹ́ bí ètò, gẹ́gẹ́ bí àwọn tó ní làákà ìlú tó ń fẹ́ àlàáfíà pé ẹ̀yin ìjọba ẹ dá sí i, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Kí mùsùlùmí kan wá lọ gbé báíbù kan máa ya, sọ possible? Kò rọrùn. Mùsùlùmí ò lè ṣàdédé wọlé ifá kankan lọ gbé ọpọ́n fá, àyàfi tó nífá tó ní nǹkan rẹ̀ bá lóun ò ṣe fá mọ́, òun lòun ní nǹkan òun ò ṣe mọ́. Ó possible nígbà tí tọ́lọ́lọ́ tó lóun ò ṣe Islam mọ́ wáyé tó ṣe lè ya Alukuran ó tó dógún náà, ṣùgbọ́n mùsùlùmí ò jagun, wọn ò sọ di wàhálà sí tó bá dogun ní dọ́nà lọ́hùn sí ọ̀fọ̀ ẹ̀mí àwọn tá ń ṣe nǹkan mí àwọn ní oníṣẹ̀ṣe sẹ́mi wọ́n balẹ̀ pé àwọn ò borí mùsùlùmí ni. Ẹ mọ adúrún tó máa bàjẹ́, ẹ̀mí tó máa ṣòfò, dúkìá tó máa bàjẹ́, ṣùgbọ́n mùsùlùmí dákẹ́ pé tó etí òfin dìjà ẹja gbé lọ sọ́dọ̀ ìjọba tó dájọ́ gbogbo àjọ ń bẹ lábẹ́ wọn. Still náà ẹja because òdodo ọ̀rọ̀ lèmi máa mi sẹ́rí nígbà tí nísìnyí ká máa sọ pé irú ọ̀rọ̀ tí bàbá wa tó sọ nísìnyí, ẹni ń wá peace, ẹni kí gbogbo kíní kan Ẹ mọ̀ pé majority àwọn tí wọ́n ń bú Islam nísìn, orí péjì ni wọ́n wà. Wọ́n dúdú wọn láì tẹ́lẹ̀ àníyàn tó fi sọ ó kù mí ọkọ náà níbi wọ́n pé èèyàn lè gọ fún èèyàn, èèyàn lè gọ fọ́lọ́run. Tó bá ń kó o bá ṣe Islam mọ́, fi Islam lẹ̀, ẹni tipátipá ò sí ń bẹ́ẹ̀. Lakúndínlẹ́kùn wálé yẹ dín kálukú ó ṣe tiẹ̀ tó bá wù ọ́ lọ ṣe àwa láwọn ọbẹ̀ náà pé ṣùgbọ́n kò ní rọrùn fún ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo kó máa bú Islam lójú rẹ̀, kó wá fọwọ́ lẹ́rán kó máa wò ó, torí bàbá àtìyá wa a ò lè fẹ́ràn wọn ju Islam lọ.
Ẹnìkan ló ń kọ
Kọ́mẹ́ǹtì ní irọ́ ní irọ́, àní gbogbo nǹkan báyìí jọ èébú náà la fẹ́ lórí ètò.
Wọ́n ní pé ẹ̀yin ẹni pé mo fẹ́ kẹ́ ẹ máa ṣe déédéé, ẹ gbà wọ́n láyè kí wọ́n béèrè béèrè, ẹ gbà àwọn èèyàn láyè kí wọ́n fún èsì tí ó mú àlàáfíà wá, pé ẹ má gbẹ́ nìkan sókè òun ẹgbẹ́ ń irọ́. Tí wọ́n bá ti tẹ́yìn kan bá ti rí pé ọ̀rọ̀ tẹ́ni yìí dànù lé ọ̀rọ̀ tí ó dọ̀ ogún lẹ́ni, kò ná yín nìkan kan láti kọ́ tiẹ̀ yín lẹ́ni péjì yín. Yìí bá jẹ́ mùsùlùmí, yìí bá jẹ́ kírísítẹ́nì, tó bá pé lillahi wa rasuli lẹ́yìn náà bá fi ṣe o. Tó bá ti pé ọ̀rọ̀ tẹ́lẹ̀ yìí sọ yìí, ọ̀rọ̀ tí ọba ẹ kọ́ tiẹ̀ sọ, because ẹ̀yin kọ́ ni wọ́n bí òun kọ́ lọ́ra dátà fún yín. Bí ó bá kó nínú ayé yín kò kó yẹpẹrẹ bá yín, bó sì wà nínú ayé kò lékún ọlá yín, tọ́nà wọ̀n bá lékún ẹ̀kọ́ náà máa lékún ọlá yín àtàwọn. Salamu alaikum.
Wàlékún
Wàlékún salaam wa rahmatullah.
Bàbá àlífà, Ọlọ́run ọba wa dúpẹ́ fún yín, jazakumullahu khairan. Ọlọ́run ló lè sànyàn lẹ́sàn. Ó dáa kíyàn mọ kò yàn sí àkíyèsí. Àkọ́kọ́ náà ni pé tèmi bá bẹ̀rẹ̀ prógrámù yìí, mi kì í wo abẹ́ comment section. Ìṣe ni mo ṣẹ̀ṣẹ̀ wá ń wo gbogbo ẹ̀. Àkọ́kọ́ náà ni pé ìjà tí ò lè parí, ẹnìkan ò kì í dá á lẹ̀. Tíjà bá wá dé, àwọn Kùránì gan kọ́ wa kíká bẹ̀rù ogun o. Lókè tógun bá dé, ibi tí èèyàn ò lérò ló lè dé. Ṣé rí gbogbo wa lápapọ̀ tá à ń bú ara yìí? Àwọn mọ̀kọ́lá dọ́lọ́hùn. Ẹ kọ́kọ́ dá wa lójú náà pé ẹnìkan náà lẹ́ni tọ́jọ́ dá gbogbo wa pọ̀, òun náà sì ni Allah. Òun náà ni Ọlọ́run. Bẹ́ẹ̀ni bá bá pè lédè Yorùbá kí Ọlọ́run ọba Elédùmarè. Àgbọ́yé tiwa nìyẹn. Táwọn bá pè ní God, tí wọ́n bá pè ní Jesus, kémi ọ̀sà àti bìlífù kẹ́ni tó dá mi ni mò ń bá wí pé Ọlọ́run ọba ẹyọ kan, òun náà ló sì dá gbogbo kálukú wa. Ẹ má jẹ́ kí á torí wípé a fẹ́ gbìjà Ọlọ́run ká torí rẹ̀ máa búra wa àbí ká torí rẹ̀ máa ṣera wa. Èmi ń tèmi, program mo gbé kalẹ̀, mi ní dákẹ́ rẹ̀, àmọ́ mi wá lẹ́yìn ẹnìkan, bóyá mo wà lẹ́yìn àwọn bàbá aláwo àbí mo wà lẹ́yìn aláàfáà, mo wà lẹ́yìn tọlọ́run. Wípé Ọlọ́run ò ní ká sọ ẹ̀sìn ká sọ ọ́ dogun fúnra wa. Ìgbà táwọn kan ò gbà fáànà Muhammad náà, tòun àti bẹ́ẹ̀ náà ńgbà àwọn ò ti náwó wàhálà sáà nábì, ànábì ò náwó wàhálà sọ́dọ̀ wọn. Àwọn nǹkan yìí la gbé kalẹ̀, but mo ń wà náà online, mo kàn ń rí oríṣiríṣi ààyè ni mò ń wọ̀. Èmi ò kí ń wá sí láìfì tẹ́lẹ̀, but oríṣiríṣi ààyè yẹn mò ń wá rí pé èwo ló wá dé tí ó fi dìjà tó báyìí, tálàfà fi ń búra wọn, táwọn babaláwo fi ń bú àlàfà. Kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé ayé yìí iná ni a ti wà tipẹ́tipẹ́. Ẹ̀ tún gbọ́, ẹ̀yin náà tún bo ustaz, wọ́n tún lẹ́rù Ṣàngó ni ẹnìkan tán. Ókè, ẹrù Ṣàngó ni abọ́gibọ̀pẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tí wọ́n bá rí bẹ́ẹ̀ kí ẹrù Ṣàngó ni abọ́gibọ̀pẹ̀. Abọ́gibọ̀pẹ̀ ò sì lè rí sí èébú pé ó yẹ ẹrù Ṣàngó lòun. Àmọ́ gbogbo nǹkan yìí náà la ní ẹ má jà á sọ mọ́. Kò sẹ́ni tá a gbé lókè yìí tó bá jẹ́ kó lẹ́mìí kóun fẹ́ gbé èébú ni, kò ní rí n tá a gbé lọ́wọ́, kò ní rí gbọ́ yìí. Àmọ́ tá a bá ti lẹ́mìí kékeré jẹ́ pé èébú la fẹ́ bú, ọ̀rọ̀ òdodo ni, kò sí bá a ṣe nígbàdùn ara. Ẹ wo bàbá àlífà ṣe bá wa sọ̀rọ̀ nísìn, ọ̀rọ̀ tọ́ nìyẹn. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Ájì Mohammed, mo kẹ́yìn lẹ fẹ́ sọ̀rọ̀ kó mọ̀.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ní jó bàjẹ́.
Àmín.
Ọlọ́run ó jẹ́ kí ètò yìí máa tẹ̀síwájú. Lọ́lá ojú tó ń wò wá, Ọlọ́run ní jẹ́ kí àkọlé aburú kókó lé ètò yìí. Ọ̀rọ̀ tèmi fi ń fẹ́ sọ kò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀. Nínú ní ilẹ̀ Yorùbá generally, ní Nàìjíríà generally, ọmọ ọ̀yá ló yẹ kí gbogbo wa mọ́ra wa sí. Kò yẹ kó sí wàhálà, kó sí problem fún wa rárá. Tẹ́ bá ń wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ social media, ókè, mo wo social media kan bí níjẹta àbí jẹrin, àwọn bàbá àwọn ẹnìkan ló wà níbi program ẹ̀ ṣá, máa ń jọyìn wọn. Wọ́n wá ń pe ẹni wọ́n ń pe kírísítẹ́nì ní ọmọ ìyá wọn, wọ́n ń pe mùsùlùmí lọ́mọ ìyá wọn. Àwọn mùsùlùmí gbẹ wá ń sọ fún wọn pé ní àáfàá tó wá ń dá olóhùn sọ fún wọn pé òun ń sọmọ ìyá o, àwọn ò kí ń sọmọ ìyá o, torí àwọn ògbẹ́sìn kan náà dání o. Mo wá ń ronú sí pé à ń sọmọ ìyá, Yorùbá làdéjọ́ ń sọ lẹ́nu. Tá a bá ń ṣe báyìí, tá a sì ń kọ́ntínú báyìí lọ, ìfẹ́ ò lè jọba lórí orílẹ̀-èdè wa yìí.
Because àwọn orílẹ̀-èdè tí wọ́n pé àwọn gangan ni wọ́n gbé ẹ̀sìn yìí wá fún wa, tí wọ́n fẹ̀sìn yìí mọ̀ wá, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Bí Israẹli ṣe tóbi tó, wọn ò jàjẹ́ sí o, wọ́n ń ṣiṣẹ́ wọn ni, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn. Kí ló wá fi wá jẹ́ pé tó jẹ́ pé orílẹ̀-èdè ti Yorùbá wa tẹ́ pàwọn gan làwọn à ń fọ́lò wọn, orílẹ̀-èdè Nàìjíríà wa tẹ́ pàwọn là ń fọ́lò wọn, àwa gan làwọn ń jíjẹ ẹ̀sìn, à ń jíjà wàhálà débi pé mùsùlùmí lòun ò lè bá kírísítẹ́nì ṣe, kírísítẹ́nì lòun ò lè bá mùsùlùmí ṣe, babaláwa lòun ò lè, wọ́n bá ń kálukú bá máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rọ̀ takora wọn ni. Ọlọ́run ọba tó dá gbogbo kínní ìgan ò fẹ́ wa fún wàhálà rárá. Àwọn èèyàn wa gangan tá àwọn èèyàn tọ́lọ́run dá là ń fa wàhálà fúnra wa, là ń fa wọn problem. Tó bá ṣe pé bọ́lọ́run ṣe dá wa la ṣe ń live life wa, la fi ń live life ara wa ni, kò lè síjà, kò ní sí problem fún wa, a dẹ̀ máa gbádùn ayé ara wa. Ṣùgbọ́n torí pàwọ́ gangan gangan à ń tọwọ́ bọ ibi tó yẹ ká máa tọwọ́ bọ lójú, òun ló máa ń fà. Mi bàbá kan tó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwọn lọ tú àwọn àdìsí ànábì kan, nípa àwọn lọ tú àwọn àdìsí yẹn, òun ló jẹ́ káwọn mọ àwọn mistake àbá ìṣe tó wà ní àbí bàbá kan. Tẹ bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, àwọn kankan ló bí ọ̀rọ̀ yẹn tí àwọn náà fi lọ tú débẹ̀ o. Tí o bá sí nǹkan tó bí wọn ní lu ọkọ àwọn fẹ́ lọ tú. Ṣùgbọ́n tíyẹn bá ń wo pé à báná bí Islam ṣe dé, báná bí ní ká ṣe, báwọn àdìsí kọ̀ọ̀kan ṣe ní ká ṣe, à ní nífẹ̀ẹ́ ara wa lórílẹ̀‐èdè yìí o, a máa jà ní o. Ṣùgbọ́n níjẹ́ èèyàn gọgọgọgọ, níjẹ́ èèyàn, ẹ̀yà àgbọ̀lọ̀ máa wo bẹ́ẹ̀. Tá a bá fẹ́ jọ live life ní kó gún régé ní orílẹ̀-èdè tàwa yìí, àgbọ̀lọ̀ máa wò pé bá di ìṣègbè wá ní tí o bá ti ṣẹ̀sìn mi kò ń sọ ọmọ ìyá mi, ẹ tí kìíní tí o bá ṣe tèmi, àfi kí n bá jà, kí n lé, kí n fúngun mọ́. Ẹ má jà máa ká má tu lọ bẹ̀rẹ̀, ká má tu, ká má máa tọ́ bọ àwọn, ká wo ìjẹ́ èèyàn gọgọgọ fúnra wa náà. Bára ìfẹ́ live, bára ìfẹ́ gbádùn, Ọlọ́run ti dá wa. Ok, kò sẹ́ni tó dá àlùjánnà rí o, kò sẹ́ni tó dé paradise rí, kò sẹ́ni tó dé ibi tí àwọn irúmọ gbogbo ẹni sìn agbọ adẹ́ntẹ̀lé adẹ́ńkà ni, àbí agbọ adẹ́ntẹ̀lé adẹ́ńkà ni. Ok, kó tó di pé àwọn kan sọ̀rọ̀, wọ́n ní òkè kó tó di pé àmọ́ Ọlọ́run tàlà kọ́kọ́ mọ̀, àkọ́kọ́ mọ̀ àwọn òbí ló kọ́ bí wa, tàlà kọ́kọ́ fojú rí, àwọn náà júwe Ọlọ́run fún wa. Níbi tó bá dé bíyàn sí, èèyàn máa ṣe. Ẹni tó bí sílé Islam tó dẹ̀ dàgbà sínú ẹ̀, tó gbà pé Islam lọ́nà. Ẹni tó bí sílé abọ́gbébọ̀pẹ̀ tó dàgbà sínú ẹ̀, tó dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ lọ́nà. Ẹni tó bí sílé Kìrìsìtẹ́nì náà tó dàgbà sínú ẹ̀. Ṣùgbọ́n tá a bá ti wá dàgbà sínú ẹ̀ yẹn, ẹ jẹ́ ká fi yókù lẹ̀ fọlọ́. Ebó Ọlọ́run ló dá gbogbo wa. Tí Ọlọ́run ò bá fẹ́ kí ẹ̀sìn kan ẹ̀sìn tì ní, kò ní dá o, a ti parẹ́ o. Tẹ́sìn kan wá, gbogbo ẹ̀sìn tó dẹ̀ wá gan, ó lé ní 1,000 ní gbogbo ẹ̀sìn tó wà. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè tiwa mi báyìí, a rí pé mẹ́ta péré ló jẹ́ nǹkan tí wọ́n tó mọ́ wàhálà tó máa ń dá wàhálà lẹ̀ jù. Níbi tí ẹ̀sìn bá dẹ̀ ti ń, orílẹ̀-èdè tẹ́sìn ẹ̀sìn bá ti ń dá wàhálà lẹ̀ ń bẹ, orílẹ̀-èdè òkè balance o. Àwọn president wọn, wọn ní gbádùn ẹ̀. Àwọn tó ń ṣe adarí wọn, wọn ní gbádùn. Àwọn aráàlú gangan fúnra wọn, wọn máa fúngun mọ́ra wọn ni. Orílẹ̀-èdè tó máa ti ń jàjẹ́ ẹ̀sìn. Mo ti máa ń sùn lórí program yìí tipẹ́tipẹ́, máa gbọ́, máa kàn gbọ́ lọ díẹ̀, máa tún kó, máa tún lọ gbọ́ ìmí. Ṣùgbọ́n mo farabalẹ̀ gbọ́ program yìí dáadáa lẹ́nìí, mo rí i pé òtítọ́ ló wà ń bẹ̀. Mo rí i pé òtítọ́ lẹ jókòó lé lórí gangan. Ṣùgbọ́n ẹni tí ó bá jókòó lé òtítọ́, jókòó lé òtítọ́ yìí, á rẹ̀ gbin o, á rí àwọn ẹ̀gbin oríṣiríṣi. Number one náà, tá bá ń ká sọ reality nínú ẹ̀gbin tẹ máa rí, Islam ló máa takò yín tó pa pọ̀ jù. Kí n má parọ́ fún yín, torí àwa Islam a kì í fẹ́ ẹ̀gbin kó ta bá anything ẹ̀sìn, a kì í fẹ́ ẹ̀gbin kó ta bá anything kó ta bá ń ṣe. Ànábì dẹ̀ gba ẹ̀gbin mọ́ra, ànábì gbẹ̀gbin o, kò sí ní àwọn tó bá òkè bẹ́ẹ̀ ni ẹbí wà bíláàbí tó gbá ànábì létí, ànábì ṣe torí ẹ̀ kó ní gbogbo ilé ayé parẹ́, ànábì sọ pé kí ilé ayé parẹ́ o.
Má bínú, inú ń bí mi, má bínú.
Ẹ̀hẹ́n, torí ànábì sì wò pa àwọn kan ṣe ń bọ̀. Ok, gbogbo nǹkan tí wọ́n wá wà àwọn àwòkọ́ṣe yẹn pé ibà ànábì náà ní sùúrù. Ok, wọ́n ní ẹ̀ wọ́n bú ànábì pé kí wọ́n pa ẹni tó bá bú ànábì kan pa. Ẹ jẹ́rí ìjẹ́ èèyàn, ẹ̀jẹ̀ èèyàn, pé èèyàn pé ẹni tó bá ní kán pààyàn kóhun náà fi kọ́kọ́ gúnra ẹ̀ kó bó ṣe fẹ́ rí. Gbogbo àwọn àdìsí yẹn náà kọ́ la máa sọ pé bó ṣe rí, abáníkà máa lò pé bó ṣe rí, bó ṣe wọ́n ṣe gbé wá, bó ṣe rí, bó ṣe gbé wá, ayé ó dàrú o, ayé ó dàrú lọ́pọ̀lọpọ̀. Á dẹ̀ máa kò sí ní ok, bá ní pé bá rí sọ ní kí n ṣe nísìn, kí sẹ́ni mi kò yẹ kí n bá ṣe, babaláwo kò yẹ kí n bá ṣe, ó yẹ kí n jẹ́ ó jìnnà sí mi ni. Tí o bá ti sórí màá gbà pé kò ń ṣe ọmọ ìyá mi, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Tá a bá fẹ́ kí gbogbo ayé wa kó gún régé, a gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Ká mọ̀ wípé ká wá gan wò jẹ́ ní ìsẹ̀mí èèyàn àti bọ́lọ́run ṣe dá wa. Ọlọ́run ṣe dá wa, tó dá wa sí ilé ayé, ó ti dá gbogbo wa bó ṣe wù ló ṣe dá wa, bó dẹ̀ ṣe wù Ọlọ́run ló ṣe ní bá ṣe máa lu ayé. Ẹnìkan ò lè ṣùṣe pé báyìí ló ń fẹ́ lu ayé, tí tọ́lọ́run bá fàṣẹ sí fún báyìí ló ṣe kó ṣe yẹ kó lò. Gbogbo bá ṣe ń ṣe ilé ayé, Ọlọ́run ló ní, kì í ṣe pé bí agbára pé kí ní kankan, Ọlọ́run ló ní gbogbo ẹ̀.
Assalamu alaikum.
Iṣẹ́ mi wa jíjí sísùn wa, Ọlọ́run ló ní. Ṣùgbọ́n tí àbá ti fún wípé ká máa jíjẹ ẹ̀sìn, ká máa dá wà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ìlú yóò lè tò èsègùn yóò sínú èpè.
Gbogbo bí táwọn àwọn tá a ń tẹ̀lé, ká lọ wò wọn, ká lọ wo, ká bá ká lọ wo gbogbo ẹ̀yìn wọn, ká lọ wo ìṣesí wọn. Israẹli tó jẹ́ pé àwọn iná ni Jésù, wọn ọjà wọn ń ṣiṣẹ́ wọn ni ẹ̀sìn wọn mú ẹ̀sìn díẹ̀ ni wọ́n mú bíntín ni. Saudi táwọn sọ ń pa èyí gan, àwọn gan òjijì ẹ̀sìn lẹ́yìn táwọn ibi ti já sẹ́yìn sẹ́yìn fún wọn, ìsìn báyìí sìn wọ́n mójútó bílù wọn ṣe fẹ́ dá ni. Ṣùgbọ́n ilé ìjọba ti fi bílù ṣe fẹ́ dálẹ̀ tó pẹ́ sìn là ń fàìtì lé lórí. Ok, àwọn kan sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ kan ní àná tó fẹ́ di wàhálà rẹ̀ wa, wọ́n ní terrorist ní Islam, pé ibi tí Islam ti pọ̀ jù. Mo bá wọn jagun àjà, ó di wàhálà. Wọ́n ní ibi tí ká lọ gbọ́gbọ́ ẹ̀ pé àwọn tó dá tó yẹ pé wọ́n máa ń dá wàhálà lẹ̀ jù láyé yìí pé Islam ni. Mo ní báwo lè jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní gbogbo àwọn sáwọn ọgbà wọn táwọn máa rí wọn máa ń kéwu. Mo ní èèyàn lè kéwu lẹ́nu o, èèyàn lè máa kéwu kó má jẹ́ Islam, ó lè lọ kéwu kéwu, ẹ̀kọ́ ni, tó bá fẹ́ mọ̀ ò lè lọ mọ̀, kó má fi sọ pé ó fi já ẹni tẹ́ bá rí tó ń pààyàn tó ṣe kinní gan, ìyẹn ìwà inú ẹ̀ ló ń wù, ìwà inú ẹ̀ ni. Ẹ wọ́n ní ẹ bá níbi ṣe ní bá ní ṣe kinní kan ànábì, ìwà inú ẹ̀ ni, ìwà inú àwa Islam dé ní a máa ń dóńdó tọ́ pé sẹ́ẹ̀ bá níbi ṣe ní bá ní ká ṣe láti ṣe bá ṣe ní ká máa ṣe la máa ṣe ṣe. Ṣùgbọ́n àwọn ká tó máa fi àwọn nǹkan kan ṣàwòkọ́ ṣe nǹkan kan, ká máa fi àwọn nǹkan kan pé ànábì táwọn sọ pé ànábì gangan wọ́n bu bíbu tí wọ́n dẹ̀ bu o, àà kò sọ pé kí bẹ́ẹ̀ parun, kò sọ pé kí bẹ́ẹ̀ parun, kò sọ pé kí wàhálà ṣẹlẹ̀. Ọlọ́run máa fún ètò yìí ṣe o, Ọlọ́run jẹ́ kí ètò yìí máa tẹ̀síwájú, Ọlọ́run jẹ́ kí ètò yìí máa tẹ̀síwájú, because tí àwọn èèyàn bá ti ń bú, tí àwọn Islam bá dìde, wọ́n bá ti ń bú Christian, bẹ́ẹ̀ ni àdìdá bú Islam, wọ́n á lè máa mú àwọn ọ̀rọ̀ tó takò, àwọn ọ̀rọ̀ tó jáde.
Assalamu alaikum warahmatullahi.
Làkúndé fún wọlé.